Ìjọba orílẹ̀-èdè Congo pa àwọn ọ̀dọ́, wọ́n dájọ́ ikú fún àwọn ọ̀dọ́ nígbà tó jẹ́ pé wọ́n sì pa gbogbo wọn lọ́jọ́ kan ṣoṣo. Ǹjẹ́ kí ni wọ́n ṣe? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi pa ọ̀dọ́ 700? Kí ni àwọn ọ̀dọ́ yìí ṣe? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi pa wọ́n? Wọ́n dájọ́ ikú fún wọn ni, wọ́n sì pa wọ́n. Ǹjẹ́ àwọn Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú, àti wípé ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Kí ni àwọn ọ̀dọ́ yìí ṣe tíjọba orílẹ̀-èdè Congo tó fi pa wọ́n? Èmi àràmàǹdà ọkùnrin ni àjọrúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà ẹ pé mo ní kó dúró tìfura tìfura, nítorí pé ayé níkọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Congo fi pa àwọn ọ̀dọ́? Ọmọkùnrin ọmọ orílẹ̀-èdè Congo kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Marcel, òun ló dá ẹgbẹ́ apànìyàn, ẹgbẹ́ adigunjalè sílẹ̀, tó jẹ́ wípé wọ́n á máa jí àwọn èèyàn gbé, wọ́n á máa gbowó, wọ́n á máa jalè, wọ́n á máa pa àwọn ènìyàn, kódà wọ́n á máa gba ọkọ̀ lọ́wọ́ àwọn ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ìwà burúkú òun ni àwọn ẹgbẹ́ tí ọkùnrin Marcel yìí tó dá sílẹ̀ ń wù ní orílẹ̀-èdè Congo. Wọ́n di ìbẹ̀rùbojo káàkiri gbogbo orílẹ̀-èdè náà, tí gbogbo èèyàn pátápátá tí wọ́n sì ń bẹ̀rù wọn. Mẹ́ta nínú wọn jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà. Nígbà tí ó sì yá tó di wípé gbogbo ìlú pátápátá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù wọn, ẹ̀rù ń bà wọ́n. Àwọn kan láàrin àwọn agbésùmọ̀mí, nígbà tó yá, àwọn apanilẹ́kúnjayé yìí, àwọn kan láàrin wọn, wọ́n pinnu láti gba ìjọba lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Congo. Èyí ló wá fà tó fi jẹ́ pé ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ ní gbogbo ìlú pátápátá, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo. Ṣùgbọ́n pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Congo àti àwọn sójà tó jẹ́ ọmọ ogun orílẹ̀-èdè Congo pátápátá, gbogbo àwọn agbófinró, wọ́n pawọ́pọ̀ papọ̀, wọ́n sì ṣiṣẹ́ láti wá àwọn oníṣẹ́ ibi yìí rí. Láìpẹ́ láì jìnnà, wọ́n kó gbogbo wọn. Ìjọba orílẹ̀-èdè Congo sì ṣàlàyé wípé ẹni tó jẹ́ adájọ́ àgbà pátápátá lórílẹ̀-èdè náà, òun ni yóò dá ẹjọ́ wọn, tí ó sì sọ ohun tí òfin bá sọ nípa wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé lára òfin orílẹ̀-èdè Congo ni pé bí ẹnìkan bá fi ọ̀bẹ pààyàn, wọn yóò dájọ́ kú fún ẹni náà ni. Ọjọ́ ìyówù tí wọ́n bá sì pa ọ̀bẹ tó fi pààyàn yìí, irú ọ̀bẹ yìí náà ni wọ́n fi pa onítọ̀hún. Béèyàn bá la igi mọ́ ẹnìkan lórí tí ẹni náà sì kú, ìgbà tó bá fẹ́ pa ẹni tó pààyàn yìí, igi náà ni wọ́n bẹ̀rẹ̀ sí là mọ́ òun náà lórí títí òun náà fi kú. Adájọ́ àgbà orílẹ̀-èdè Congo sì pàṣẹ nínú ìdájọ́ rẹ̀ wípé túláàsì ni pé kí wọ́n pa gbogbo àwọn ọ̀dọ́ yìí. Wọ́n dájọ́ ikú fún wọn. Ọjọ́ pé ìpàdé ò sì jìnnà, wọ́n sì fi gbogbo wọn pátápátá, wọ́n fi ẹ̀yìn wọn tàgbá, wọ́n sì pa wọ́n pátápátá. Ìròyìn yìí ló káàkiri gbogbo àgbáyé, tẹ́rù sì ń bá àwọn ènìyàn nípa ìwà tí ìjọba orílẹ̀-èdè Congo wù yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ wípé ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Congo kó síjú àánú wọn, kó sì fún wọn ní àǹfààní láti yí padà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tún sọ wípé irú àǹfààní wo ni wọ́n fẹ́ fún wọn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí òun ni àwọn ọ̀dọ́ yìí ni wọ́n ti gbà lórílẹ̀-èdè Congo. Ǹjẹ́ lórí ìdájọ́ yìí, kí ni àríwísí tiyín? Ǹjẹ́ ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Congo gbé lórí àwọn ọ̀dọ́ yìí, ǹjẹ́ ìgbésẹ̀ náà, ǹjẹ́ ó tọ̀nà àbí kò bójúmu? Ẹ máa bá mi share fídíò mi kẹ́ fi encourage mi, kí àwọn iṣẹ́ tí mò ń ṣe yìí, àwọn ìgbìyànjú mi kó fi máa go viral, káwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ kí wọ́n máa wò. Tẹ́yìn bá ti ń bá mi share rẹ̀ káàkiri, èmi ó máa tún ṣe àwọn iṣẹ́ ìwádìí láti lè máa gbé àwọn ìròyìn àràmàǹdà sí ojú wòran yín àti sí etí yín. Ẹ ṣeun, ẹ ní dẹni àná o. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò mí o. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ má gbàgbé o láti bá mi subscribe sórí YouTube channel mi, kí ẹ bá mi share fídíò yìí káàkiri. Tígbà mìíràn tá a tún máa pàdé, ire o.